Mi ni Akíntúndé Kazeem, tí mo jẹ́ coach àwọn boys láti Favour FC. Mo represent ìpínlẹ̀ Ògùn.
Bakare Yunus, Favour FC, Team Ogun, goalkeeper.
Orúkọ tèmi ni Akínọlá Gani, tí mo wá láti Ogun State. Orúkọ team mi ni Shiny Boys, tí mo represent Ogun State. Mo ń play five.
Orúkọ mi ni Ọlámídé Adéyínká. Mo wá láti ìpínlẹ̀ Ògùn. Mo represent Samba Boys. Wọ́n bí mi ní ọjọ́ 9 oṣù kẹwàá ọdún 2002.
Orúkọ tèmi ni Ṣódípọ̀ Moshood. Mo wá láti ìpínlẹ̀ Ògùn. Mo represent agbábọ́ọ̀lù Shiny Boys. Mo ń gbá central back tó jẹ́ six. Mo dẹ̀ jẹ́ ọmọ bíbí 2 March 3, ọjọ́ kẹta oṣù kẹta nínú ọdún 2002.
Orúkọ tèmi ni Sọ́ní Kẹ́hìndé, tí mo wá láti ìpínlẹ̀ Ògùn, tí mo jẹ́ agbábọ́ọ̀lù Shining Boys. Wọ́n bí mi ní ọjọ́ 5 oṣù karùn-ún ọdún 2004, tí mo tún wá jẹ́ balógun fún ìpínlẹ̀ Ògùn.
Orúkọ mi ni Waheed Ramon, tí mo jẹ́ agbábọ́ọ̀lù fún Favour, tí mo wá represent ìpínlẹ̀ Ògùn. Mo dẹ̀ ń play sí two.
Orúkọ mi ni Adébáyọ̀ Gbọ́láhàn, tí mo wá gbábọ̀ fún ìpínlẹ̀ Ògùn, tí mo jẹ́ ọmọ team Allen Taylor Football Academy. Mo play láti 11 sà.
Orúkọ tèmi ni Akínọlá Habib, tí mo jẹ́ agbábọ́ọ̀lù fún Samba Boys Football Academy, ọmọ ìpínlẹ̀ Ògùn. Mo dẹ̀ ń gbá nọ́mbà 7.
Orúkọ mi ni Lawali Yakub, tí wọ́n wá láti Emako, tí mo represent Ogun State, tí mo dẹ̀ ń gbá two.
Orúkọ tèmi ni Gabriel Wende. Mo wá láti Shining Boys. Mo wá represent Ògùn. Mo play láti 11.
Orúkọ tèmi ni Ọlọ́nàdé Ibrahim. Mo wá láti inú ikọ̀ Shining Boys. Mo wá ṣojú ìpínlẹ̀ Ògùn. Mo ń play láti nine.
Orúkọ mi ni Adésínà Basit Ọlámídé. Mo wá láti inú ikọ̀ inú agbábọ́ọ̀lù Samba Boys FA. Mo wá represent Ogun State Football Academy. Mo attacking midfielder.
Orúkọ mi ni Olúwọlé Olóyè. Mo wá represent ìpínlẹ̀ Ògùn. Mo jẹ́ agbábọ́ọ̀lù fún ikọ̀ Samba Football Academy. Mo ń gbá nọ́mbà 11 tó jẹ́ left wing.
Orúkọ tèmi ni Adébáyọ̀ Olúwafẹ́rànmi. Mo wá láti inú ikọ̀ Allen Taylor Football Academy. Mo wá ṣojú ìpínlẹ̀ Ògùn, tí mo gba centre back tó ń pè ní five.
Orúkọ tèmi ni Akíndélé Abdulgafar, tí mo jẹ́ agbábọ́ọ̀lù fún ikọ̀ Shining Boys, tí mo wà níbí báyìí láti ṣojú ìpínlẹ̀ Ògùn.
Olúwaṣe lórúkọ tèmi, tí mo jẹ́ ọmọ bíbí ní Ìjẹ̀bú, tí mo wá represent Ogun State. Mo dẹ̀ jẹ́ attacking midfielder nọ́mbà.